Orúkọ rẹ̀ gangan ní kíkún.
Bátúndé lórúkọ mi, Bátúndé lórúkọ mi, Lẹ́kan Standard náà ń pè mí láàrin ìgboro.
Lẹ́kan Standard.
Lórúkọ tán pè mí o láàrin ìgboro. Àwọn èèyàn mọ̀ mi tá èèyàn mọ̀ Bátúndé olórin ṣe mi làpèjẹ orin, èmi náà pè ní ọmọ kàkàkí orin.
Ọmọ kàkàkí orin, mò ń gbọ́ yìí.
Zọ́skìdò ti dòde ọmọ lòyìn lòun o. Ó yàtọ̀, ó ti gbàgbé ni bí mo ṣe máa sọ. Mo ló jíṣẹ́ ní mi láti inú ìhà mi. Èmi ni Jésù tọpọpọ èèyàn ròyìn. Àìmọye níyàn lórí mi ti fún wòsàn. Wọ́n ní Zọ́skìdò ọmọ ológo superstar. Wọ́n ní kí ná pé ẹ láti inú ìyá rẹ̀. Mo ní sọ́díkì gangan dẹ̀nà ń pè mí, ṣùgbọ́n ká kọrin ọgbọ́n ká tún kọrin tó mòye. Wọ́n ní Sọ́skìdò ọmọ ológo Sani ìwọ Sọ́skìdò ni.
Ẹ dúró ní ìsìn ní gbólóhùn kọ̀ọ̀kan torí pé omi là á tẹ̀ka tó tẹ̀yìn rìn. Orin tẹ̀ ń kọ yìí, King Dr. Saheed Òṣùpá, ìlànà wọn lẹ mú àbí ìlànà mi ń gbẹtẹ mú? Ìlànà wọn lẹ mú. Ẹ fún omi yín, ẹ kàn bá mi, ẹ kọ́kọ́ bá mi kí King Dr. Saheed Òṣùpá náà, ẹ bá mi kí Sọ́skìdò jẹ́ ń bẹ̀rẹ̀.
Mo ní jíjí tí mo jí bàbá mi mò ń kí. Èmi ò mẹ́nìkan tójú bá mi àjíkí o, bàmí ọba ńlá kàyé bàbá ó dáa. Jíjí tí mo jí bàbá mi mò ń kí. Ló jẹ́ ní ó yàtọ̀. Ayé máa ń bú Sọ́skìdò gan. Wọ́n ní Sọ́skìdò ta ló ní tó fi ń ga pa. Mo ní mo lọ́lọ́run àti bàmí tọ́lọ̀ ń fẹ́. Bàbá Sọ́skìdò bàbá Súlíyà mọ̀ ni ẹni bá ro bákan bákan sálàyé mi dádì mi. Lẹ́yìn wípé kọ́ làwọn lọ sókè sí i. Káńdó lókìkí kọ́ lọ́njẹ́ kan jù báyìí lọ. Ayé wa ní ṣáìdì kókó bí ọ̀tá. Èyí wọn ò rán. Bàbá ọmọgbọ́n làwọn kókó bí ọ̀tá. Mo léyìn wọn ò ká. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ sọ́fẹ́ jí bàbá ń gbòòrò. Bàbá Akímù náà sọ bàbá ọgbọ́n.
O ṣeun, o ṣeun, o ṣeun, ó yá mò ń gbọ́.
Bàmí náà ní bàmí Òṣùpá ooo. Mo wá sọ pé bàbá ṣètú ńlá ló ti jẹ́ kó dé yẹn ńlá. Ìtúlájà ló ti jẹ́ kó là wọ́n jù lọ àníbi tẹ́lẹ̀ ẹ̀dẹ́ náà kò ní iná lè ń dé. Òpólí ọ̀sà ló bá ẹ̀ pò wọ́n lóko ooo. Jálárù ló bá ẹ̀ dọ̀nà ro ooo. Bàmí Òṣùpá Sáyìdì ooo ló ní nínú olùfimọ́. Èmi fọ́ sọ́yà gan-an, mo dúpẹ́ pé mo rẹ̀ ní tẹ̀lé tèmi nínú olúfimọ́. Mo tẹ̀lé bàmí Òṣùpá Big Daddy King Dr. Saheed Òṣùpá lèmi kì í o. Bàmí màmá rẹ̀ Akóredé máa ní òní wálé nílé ayé ẹ̀ sàmì àṣẹ àgbàná oníwọ́sẹ̀ yìí kẹ́ bá mi sàmì ńkọ́ níwọ̀n gba táwa ò bá lè kú, níwọ̀n gba táwa ò bá tí kú nílé ayé ò bá Túndé ó sì mọ agbọ́là bàárẹ̀ orin ìsì àbá Túndé máa ló sọ̀rọ̀ yìí, Túndé yẹn ló lórin, èmi ló lòdù pẹ̀lú orin àlùjọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ ti ń rà àwọn ìràwọ̀ méjì tí ń bẹ ń bí, àbí n tí mò ń rí ṣe ẹ̀ rí ni? N tí mò ń rí ṣe rò bóyá ẹ̀ rí àwọn nǹkan bẹ tí mò ń rí, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin gangan ẹ̀ rí n tí mò ń rí ni? Ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ ń lé, mo rò pé ẹ fẹ́ pè mí, ẹ mọ̀ tí ì pè, ẹ wá jẹ́ ń ṣe báyìí. Mo ti ní ẹ kí Òṣùpá, ẹ ti kí Òṣùpá. Ó yá, nínú orin Òṣùpá, àwo Òṣùpá ó pọ̀ gan-an ni. Nínú àwo Òṣùpá, ẹyọ kankan bá mi mẹ́yọ kankan fáwọn èèyàn náà nínú àwo bàbá.
Mo wá ní Zaidopin ní Fújì táyé ń gbọ́. Bàbá mi Àjàní ló dẹ̀ tukù tó ń fọ́ fún un. Bàbá onígbọ́lá àṣọ fẹ́ bẹ́. Àlàyé nìyẹn fi wọ́n sílẹ̀ jẹ́ kán bẹ́ ó yàtọ̀. Nínú olórin ó ti dàgbọ́ jẹ́. Ó ti wá destitution tán kọ́gbọ́n. Orin ẹ̀ tí mo fá fún jùlọ tí mo máa ní bàbá kó má pẹnu rẹ̀ mọ́ nítorí ọ̀rọ̀ wọn. Ìláyé ò ní dákẹ́ oníníjíwọ̀n kọ́lọ́ má pẹnu rẹ̀ mọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. Ìláyé ò ní dákẹ́. Wọlá òní gbogbo ẹni tí ń sẹ́bi ilé ẹ bàbá mọ̀ wọn. Gbogbo ẹni tí ń wá ṣubú wọn bàbá rí wọn. Ẹni tí ó fẹ́ rí fún wọn fún àdàkùn fi wọn rí. Ẹni tí ń gégùn fún ẹ̀lú wa kiri jìnnà sí i.
Ó ṣeun Sọ̀skìdò Babátúndé fún mi lórí Òṣùpá kan, Òṣùpá kan.
Ó ti máa sọ tẹ́lẹ̀ kó Bátúndé ọmọ ńlá orin tèmi má láì gan ni Bátúndé ọmọ ńlá ló ní tí má ṣeré mi, tí má ṣeré mi tọmọdé tàgbà wọn sọ pé tàlẹ́ni tó ṣeré yẹn o.
Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí.
Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Ló ṣe ń sọ pé ìgbà kan ń lọ, ìgbà kan dẹ̀ tó ń bọ̀.
Ìgbà kan ń lọ, ìgbà kan dẹ̀ tún bọ̀ o. Ìgbà kan lọ bí òrèrè fẹ́ni tó ti kọ́ ni. Ìgbà kan lọ bí òrèrè fẹ́ni tó ti kọ́ ni. Torá ló pẹ́pẹ́pẹ́ onígbà tèmi ń lò. Àlò pẹ́pẹ́pẹ́ onígbà tèmi ń lò.
Ẹ̀yin èèyàn mi, èmi lùlù.
Ta ló wá ní sèmi nìkan lọ ló ń dáyé fún ni. Ìgbà tí ń jẹ̀yàn máa yẹ ẹjọ́ máa ló bẹ́ẹ̀. Ìgbà tí ń lárí síkì ọmọ làkejì mi. Ìgbà tá ìjayé aláyé ayé tí wà làwà ń jẹ.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn mi, mo mọ tẹ́ ẹ fẹ́ gbọ́, ẹ máa lọ sórí Facebook, ẹ ti ráwọn méjèèjì ń bẹ̀. Mo sọ fún yín pé oore tẹ́ ẹ lè ṣe wọ́n, ìràwọ̀ làwọn méjèèjì. Oore tẹ́ ẹ lè ṣe wọ́n ni pé lórí Facebook ẹ bá wọn ṣíà ẹ̀ káàkiri, ẹ jẹ́ ó débi tó yẹ ó dé. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ̀yin méjèèjì, n ò fẹ́ sọ̀rọ̀ mọ́ níbi ìṣẹ́jú 5. Ẹ̀yin méjèèjì alátagbà alátagbà, bẹ́ẹ̀ bá ti ń sọ, ẹ máa gbà lẹ́bẹ̀ẹ́ nípa ẹ wà lórí stage, ẹ máa gbà lẹ́nu ara yín, ẹ máa gbà. Mo sì mọ̀ pé kò ní í fàjà, àbí friendly match la wá gbá lágẹ̀lú leléyìí, ẹ máa gbà fúnra yín ni. Àbí Bọ́lájí Olóòtú, tí bó ṣe ń lọ yìí tó ń lọ dáadáa. Ẹ̀yin èèyàn mi lórí Facebook, ẹ jẹ́ n rọ́wọ́ yín. Àwọn méjèèjì ń bẹ ń bẹ̀ ní ìsìn, ẹ jẹ́ n ṣí wọn lẹ̀. Ó yá. Ó yá, jẹ́ ń bèrè sọ̀sìkìdò, ẹ mọ̀ gbà fúnra yín ni, mọ̀ gbà kankan, mọ̀ gbà.
Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. Ó yàtọ̀, Àjàní yàtọ̀ nínú elérin kéré mi kọ́. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. A sanfẹ́ fọmọ wọ́mọ, tá bá fọmọ wọ́mọ ọmọ lò lọ jẹ́wọ́. Àjàní yàtọ̀ nínú olórin kọfàm ní. Kákọrin ọgbọ́n ká tó kọrin tó mòye. Àyè ń wá sọ pájà ní ìtàn sọ bàbá ọgbọ́n o. Wọ́n lọ́lọ́run ló fún mi látinú ìyá mi. Tó bá jẹ́ téèyàn wá ti paná ògo, wọ́n ti máa sì rìgùn pa wá láfọlẹ́bùn orin. Èmi wá yìnyín Ọlọ́run ọba olùfúnni. Ó yàtọ̀, mo wá ní Ọlọ́run ló ṣe yìí, èmi mọ̀ ń tọ́gbẹ́ dá. Ọlọ́run ló ṣe yìí, èmi mọ̀ ń tọ́gbẹ́ dá. Tó bá jẹ́ téèyàn sẹ́, wọ́n ti máa sí egun. Ọlọ́run tó ṣe yìí ṣe kò mọ tó ṣe ni. Ló jẹ́ ní lọ́tún lọ́tún náà ni ló yàtọ̀. Lọ́tún lọ́tún lọ́lọ́run dáyé abẹ́rẹ́ ayé ni. Kódà tó bá ka Bíbélì, tó bá ka Bíbélì dáadáa.
Mo máa ń kà.
Ṣé bá yá kọ̀ọ̀kan ṣàlàyé Eva. Àwọn tán Jésù nìyẹn. Ayé kejì gangan làwa ń lò. Ẹyẹ fò lókè lọ́tún lọ́tún náà ni. Ìwọ gan tún sẹ́mi lọ́tún màá náà ni. Sòwárí níṣẹ́ yìí pọ̀ bọ́ lọ́hùn ọ̀tún ni.
Mo fọ́.
Wá ní I appreciate to God for what has done o in my life o. I appreciate to God. Àjàní ti sọ pé fọlọ́run lókè fún tó ṣe fún mi nínú ayé mi.
Ó yàtọ̀ náà sọ pé o.
Ṣé kí n má bá lọ ní, kí n má bá lọ ní bàbá.
Ẹ̀yin èèyàn. Èmi ò mọ tó bá fún ọ láǹfààní.
Bàbá mi yóò yàtọ̀ mi, èmi náà ni orí tẹ́mi bá dẹ̀ ọkọ̀ kílẹ̀ lọ.
Dúró dúró, ẹ dúró, ó ti ń bẹ lára yín, ẹ tó yá. Babátúndé mò ń gbọ́.
Bátúndé onísọ̀ọ́lá olè kan sára náà sí. Bátúndé náà ròyìn ìṣọ̀lá ẹ̀ náà sọ. Àmọ́ ká tó kọ́kọ́ bẹ̀rẹ̀, Bátúndé ọmọlá máa sọ pé Túndé ìbò lòun. Èyí tó ṣẹ̀dá mi sílé ayé. Ìbá ènìyàn tó mọ̀ mí tó mọ̀ mí nígbà tí wọ́n bí mi tán. Ìbà bàbá mi, ìbà màmá mi, ìbà wọn tójú mi lágbóolé òdù Bátúndé o, ìbà wọn tí tó Bátúndé mi tún nábà orin. Lágẹ̀lú látún wá lọ́jọ́ èní o, Bátúndé ọmọlá lọ́mọdé pẹ̀ lágbà bẹ́ẹ̀ bá ṣe wò kẹ́ máa bá wa ṣe àìká kí Bátúndé ọmọlá. Àjọ wà ní bíbá yìí olóyọ̀ tó ní bí ló jẹ́ ń sọ pé jù lẹ́nà bóyá ó máa dowó. Túndé mo dé mo fẹ́ ṣeré, àmì sípò mi ò ṣìṣà, mo dé mo fẹ́ máa rọ̀jò orin. Èmi ní Ìṣọ̀lá tó lówó sanwó ẹ̀ fún, èmi ní ilé kan standard tó ń gba ìkágbòòrò.
Fọ́ o.
Ọ̀dà tó kó kí n dá hàn, Bátúndé ti dé ọ̀dà orin kò sálè dá èmi. Ibi tó bá wù mí mo lè gbóhùn mi gbà lọ, tí mo máa ń bẹ̀rẹ̀ lọ́wọ́ Iṣẹ́ yìí tọmọdé pẹ́ lágbàna máa bá mi sọ pọ̀jù o ló fà Túndé Sọlá mo jìyà jìyà bí ẹni ò lẹ́nìkan ṣé mo wá lẹ́nìkan bá Túndé ọmọ Fatima gbogbo ọ̀rẹ́ mi ló ti kọ̀yìn sí mi ebo Ọlọ́run ló jẹ́ kémi lè máa kọrin ìlà ìwà ìdùn ní àṣẹkùn mi lẹ́rìí o.
Bàtúndé àbí kí ló ń pè wọ́n gangan? Kí ló ń pè bàbá òun bọ̀ náà, kí ló ń pè wọ́n?
Babátúndé.
Babátúndé. Babátúndé mi máa wọlé sọ́nbẹ́ àṣà tí mo bá ń dá orí tèmi bá ń kọ. Bátúndé mo ní ọjà yàtọ̀ sọ́jà gan, ọjà yàtọ̀ sọ́jà nílé ayé yìí. Gbẹ̀ngà ọjà léyìí wọ́n fi ń pọ́n bébì ni, ọjà dẹ̀ ni wọ́n fi pọ́n bàbá mi. Ìyẹn lọ́dọ̀ mi sì kọ́ lọ lọ́ra dádì mi. Mo lọ́jà lèyí wọ́n ta nǹkan níbẹ̀ ni wọ́n lọ́jà ní yàtọ̀ nínú olórin kò tẹ̀tẹ̀rẹ̀. Ó yá Àjàní kọ fújì, ọmọ alóyin lóhùn, ọmọ Òṣùpá Sáyídì, gbogbo ayé ló ti mọ̀ pórin tèmi bá kọ o. Àjàní Àjàní ti dóde o, alájà ní ìyẹ̀dẹ̀ ló ń bọ̀. Ọmọjọmọ lọ nínú olórin tán dẹ̀ ń sọ. Mo lọ́lọ́run ló bùn mi látinú ìyá mi. Wọ́n ti sàsọ tẹ́lẹ̀ kí wọ́n tó bísíkì dòǹgan. Wọ́n ní wọ́n bọ́ ọmọ kan pọ̀ mọ́ òjíṣẹ́ ni. Èmi kò mọ̀ pé òjíṣẹ́ sálẹ̀ mi. Mo bẹ̀rẹ̀ skul bá mi abẹ́rí mi kọrin rárá ṣe bọ́ lọ́run ló bẹ̀ mi. Èmi ni Jésù látọ̀gbọ́ èèyàn ròyìn. Mo wá ní Maria gangan níyà mi jẹ́ lówó. Ó yàtọ̀ gangan bàbá mi. Tí mo bá tún pèdè mo ń jí òkú dìde. Àìmọye ènìyàn lórí mi ti fún wòsàn. Ọmọ mi bọ́ǹfìtà gan ti rí gbàlà lọ́rọ̀ mi.
Bọ́ǹfìtà tún mú ó yá mọ̀ nǹkan.
Bátúndé onísọ̀ọ́lá ó Bátúndé sọ́lá ṣé mo tún ti dé wàhálà ògiri ń ta kọ́ lọ́gbọ́n dórí ẹja mú. Ìran òmùgọ̀ wọn agbẹ́jà nírú mu wọn sọ wípé mo rí mu.
Ẹ káre.
Ẹ̀gbọ́n mi ò mọ mi ló mú káyé mọ̀ kúlẹ̀ rí mi mú. Ọ̀rọ̀ ògo ni mo fẹ́ já tún tẹ́lẹ̀ ìyẹn pẹ̀lú ẹ̀bùn àmú tọ̀run wa o. Sọ́ọ̀sì ló mo kí ẹ gan. Àjọ wa náà ni Bátúndé Ọmọlá àjọ ń ṣe máa ní. Bátúndé Ọmọlá Òṣùpá lè mi lò. Òṣùpá ní sọ́ọ̀tì ìlò òun lò. Ọmọ ìyá mi ní inú gúrúùpù lájọ wa Bátúndé Ọmọlá. Mo wá sọ pé sọ́ọ̀sì lò mo á ní ẹ̀yìn tèmi sẹ́wárí ògo. Ògo dàbí ẹ̀bùn ẹ̀bùn látọ̀run wá. Kò sẹ́ni tọ́lọ́hún dá tọ́lọ́hún kò fún lógo. Ó kàn máa ń bra ìtúndé tún náà ń pa jura lọ. Àlàyé rí kẹtẹ́ tí ẹ gbọ́ mi. Ló jẹ́ ń sọ pé sẹ́lómi ń bẹ nílé ayé kò kí n lè rogolo. Sẹ́lómi ń bẹ nílé ayé kò kí n lè rogolo. Sẹ́rí tó bá kú tán, sẹ́rí tó bá kú àyàwó àmàkù kìgẹ́gì. Sọtídò wọn á ló wálé ayé ṣùgbọ́n kò rogolo. Wọn á ló wálé ayé ṣùgbọ́n kò rogolo. Sẹ́rígbà tó kú tán, sẹ́rígbà tó kú tán láyé fẹ́ máa kò kìkẹ́kì. Sọtídò wọn á máa tọrọ nǹkan kan, wọn á máa sọ pé Ọlọ́run wá gbá ẹ lọ́wọ́ arógo bògó jẹ́.
Èmi ńkọ́?
Ọlọ́run tún gbá ẹ bá mi. Ẹ máa sọ pé Ọlọ́run wá gbá yín lọ́wọ́ arógo bògó jẹ́.
Ọlọ́run
tún gbá yín lọ́wọ́ arógo bògó lò ó. Tọmọ gbàrà lára dàtọ̀ máa tún gbà. Sọtídò sáwọn kan tún wà lágbègbè ọmọ
Tàbá lẹ́ni tọ́lájà ní òkan tóun bá ń fẹ́. Ó yàtọ̀. Tàbá rẹ́ni tó ní sọ́ọ̀sì òkan tóun bá ń fẹ́. Ẹni kó lọ sí Instagram kò tẹ sọ́ọ̀sì Skido. Ẹni kó ló followers kó bó ṣe tó. Alájà ní sọ́ọ̀sì Skido ọmọ ń kọrin gan. Ló jẹ́ ní nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni. Èmi kọ́ṣẹ́ mọṣẹ́ láti inú ìyá màmá ni. Àjàní yàtọ̀ nínú olórin kéré mi kọ́ o. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni. Wọ́n wá sọ pàjá ní ọmọ ayé ni mí. Mo tún ti káyé jẹ. Ó yàtọ̀. Ọlọ́run ló fún mi bá mi abẹ́rí nínú kákọrin ọgbọ́n ká tó kọrin tó mòye. Àjàní yàtọ̀ bá mi àbọ̀nbẹ̀ o. Sọ́skìdò ọmọ ológo sálóńgàn.
Bátúndé onísọ̀ọ́lá o, Bátúndé Ọmọlá, bàmí ó yàtọ̀ ló jẹ́ sọ pé Túndé Sọ̀lá mo fọ́mọ ní Facebook o.